Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Láti ọ̀dọ̀ mi ń bí, máa fi ìmoore tó pọ̀ hàn sí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n ń rí mi, tí wọ́n ń rí yín, ṣùgbọ́n tó ṣeé ṣe ṣùgbọ́n táwa gan ò rí wọn rí, tí wọn ò sì kà á kún, wọn ò tiẹ̀ retí pé ká mọ̀ wọ́n, wọn ò tiẹ̀ retí pé ká mọ orúkọ táwọn ń jẹ́, wọn ò tiẹ̀ retí pé ká tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ àwọn rárá, tí wọ́n ń tọwọ́ bàpò láti ṣèrànlọ́wọ́ fáláìní, wọn ò sì ní wo bẹ̀. Àwọn afúnnimáwobẹ̀ tí Èdùmàrè ṣàdá tí wọ́n fi jíǹkí wa wípé àníṣe báwọn bá ń bòkèlè táwọn ń jẹun, àwọn ò fẹ́ máa gbọ́ páwọn kan wà níbì kan tẹ́bi ń pa. Báwọn náà tiẹ̀ ní àwọn ìṣòro tiwọn, wọ́n gbà pé Èdùmàrè á tán, ṣùgbọ́n àwọn ṣetán láti ran àwọn ẹlòmíì lọ́wọ́ láti bá wọn tán ìṣòro wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín because ọjọ́ yẹn tí mo wà ní tẹ́kọ̀ yọ síbí, tó bá jẹ́ kéde mi nìkan ni, mo dúpẹ́ lọ́wọ́ sámánù mi náà. Tí tó bá jẹ́ pé kéde mi nìkan ni, mi ò lè bèrè ẹsẹ̀ lọ́jọ́ yẹn. Lóòótọ́ àti ròdò ẹsẹ̀ tí mo ń lò kò dáa, èyí tí mo ń lò, but ọjọ́ ìtàn ẹsẹ̀ tó ń lò kò dáa nù, mo náà tí mo fẹ́ pé ẹsẹ̀ tí mo ń lò kò dáa lóòótọ́ àti ròdò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín àti lọ́wọ́ gbogbo ìkànnì ọmọ Yorùbá Gidi tí wọ́n ṣe ẹsẹ̀ fún mi. Ẹsẹ̀ yẹn sì ń so tí mo fi ń rìn, tí mo fi ń ṣàkọ báyìí, tí kò síbi tí wọ́n bá lọ yá ń sẹ̀ ẹ̀rù bà mí láti lọ tí màá lọ láti máa bọ̀.
Kò pẹ́ kò jìnnà náà lẹ́yìn náà dé ni mo sọ̀rọ̀ ọmọ yìí níwájú yìí. Mo dúpẹ́, mo sì yìn yín lógo yìí pé ẹ̀yin lẹ bá mi san owó iléèwé ọmọ náà. So ọmọ náà ti lọ́dún kan báyìí nísìn, wọ́n máa wọlé ní January 8 báyìí nísìn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ó bá sí irú ẹ̀yin, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Tí ó bá sí irú àwọn tí wọ́n ń donate, tí wọ́n tẹ̀ fẹ́ mọ irú ẹyẹ tó ṣe wá, tí wọ́n sàn ṣe wá láàánú, Ọlọ́run ọba máa pèsè fún wọn, á sì máa pèsè fẹ́yìn náà. Ọlọ́run Olódùmarè á dúró tì yín o, torí pé ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wa lọ́gbàá bíi báyìí. Èmi náà ṣèbí nínú ọdún yìí náà, ẹ sá fún mi lówó kan tí mo ní mò ń ta kòròkòrò. Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ mi nísìn, àwọn èyí tí mo rà jọ ó wà ní yàrá nísìn.
Mo mọ̀ pé nígbà tí ẹ kọ́kọ́ wá pẹ̀lú walking stick ni mo fi, mo sì bá àánú Ọlọ́run àti ojú rere rẹ̀ pàdé. Mo dúpẹ́ fún ìṣelógo Ọlọ́run lórí ayé mi.
Mo gbàdúrà pé àlọ àti àbọ̀ yìí a máa dára. Aṣojú rere Ọlọ́run yóò dà wọ̀ yín. Ilé yín á wà lálàáfíà, ẹbí yín á wà lálàáfíà, aya yín á wà lálàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń lọ súgbàsúlà tẹ́ ń lọ káàkiri, ààbò Ọlọ́run máa dájú lórí yín. Iṣẹ́ tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́ pàtàkì ni àṣeyè lẹ́ṣẹ̀ pé ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní kábàámọ̀.
Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n fi ń rán bàbá wa Fásùgbà sí wa, èmi náà jẹ àǹfààní tó pọ̀ tí mi náà wá dúpẹ́ lórí ẹ̀, wá dúpẹ́ gan lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n rí wa lórí ìkànnì yìí tí wọ́n sì ń fi owó ṣọwọ́, tí wọ́n fi ń jíṣẹ́ fún wa. Èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tí ẹ ràn wá lọ́wọ́, tí ẹ sì tún ìgbésí ayé wa ṣe. Lákọ̀ọ́kọ́, èmi náà bí mo ṣe ní ìpèníjà àìsàn lẹ́pọ́sì, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti sì lè máa ṣiṣẹ́. Mo kọ́ bí a ṣe ń wa ọkọ̀, mo sì ń fi ń ṣiṣẹ́. Ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́ ó ti fẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ tán lásìkò tí bàbá wa Fásùgbà débí. Mo sì bá wọn sọ̀rọ̀, mo ṣàlàyé ìpèníjà tí mo ní lórí ọkọ̀ náà. Wọ́n sì ràn mí lọ́wọ́ láti gbé ọkọ̀ náà dìde padà. Ọkọ̀ náà wà, ó sì ń ṣiṣẹ́ dáradára fún mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run nítorí pé mo rí ìrànlọ́wọ́ yìí gbà. Mo sì dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wò wá lórí ìkànnì tí wọ́n sì ràn wá lọ́wọ́. Àǹfààní tó pọ̀ ni ọkọ̀ náà ṣe fún mi torí pé mò ń pa owó látara ọkọ̀ náà, mo sì fi ń bọ́ ìdílé mi.
Torí láti ara Yorùbá Gidi TV ni gbogbo wa pátápátá ti ń rí àǹfààní tí ó kan oníkálukú wa. Láti ọjọ́ àkọ́kọ́ tí ẹ ti wá síbí, tó fi jẹ́ kó jẹ́ pé ẹ kún ipá gbogbo ẹni tí òwò tí à ń ṣe láti gbé dìde. Torí àìmọye lẹni tó wẹ̀ ti kú kó tó di pé ẹ wá bí yẹn, ṣùgbọ́n nípasẹ̀ ìrànlọ́wọ́ àti àánú tí ẹ ṣe fún wa, àìmọye gbogbo wa pátápátá ni a gbé ọ̀rọ̀ wa dìde. A tún padà sí tọ̀rọ̀ àwọn ọmọ, torí bí ẹ ṣe ń ṣe fún wa lẹ ṣe fáwọn ọmọ.
Yorùbá Gidi TV.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Ọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Àmọ́ra wa o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tá fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtí rí tójú òní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa.
Ọ̀pọ̀ ọdún láyé, nínú àlàáfíà, nínú ìdẹ̀ra, nínú inú dídùn, ayọ̀ àti ìgbéga. Bẹ́ẹ̀ ni yóò rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí bá a bá ní ká wò ó, tá a bá wò ó re lọ́dún 2023 yìí nìkan, oore tí Èdùmàrè ṣe wá pọ̀. Ìdí tá a fi gbọ́dọ̀ mọ̀ pé oore tí Èdùmàrè ṣe wá pọ̀ rèé o. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run fún wa lọ́dún yìí, kì í ṣe ẹ̀tọ́ wa o. Ó kàn mọ̀ọ́mọ̀ lo ìfẹ́ ẹ̀ láti fún wa láwọn nǹkan tó fún wa. Nǹkan àkọ́kọ́ tó fún wa, ó ní ẹ̀mí tá a wà láyé. Gbogbo mo lè gòkè, mo lè sọ gbogbo nǹkan yòówù kéèyàn lè ṣe láyé, bí ẹ̀mí yẹn bá kú mẹ́ra yìí, ó dòtú bá ń tẹ́. Plan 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 tán síbẹ̀ nìyẹn. Kó tiẹ̀ kọ́kọ́ fún wa lẹ́mìí yẹn tí ilé ẹ̀ṣẹ̀ tọ́ wa ta kàn lóore ọ̀fẹ́ gbà, ó tún ká mọ oore Ọlọ́run láìka àwọn ìpèníjà àtàwọn ìṣòro míì tó ṣeé ṣe kéèyàn kojú ní ọdún yìí sí. Ojú wa méjèèjì à ń lè ríran, bá a bá lanu à ń sọ̀rọ̀. Ta ni ò jẹja lọ́dún yìí? Èèyàn ẹ ó ní ẹyẹ kẹ́ ẹ tó fọ́ eegun ẹ̀, kẹ́ ẹ tó jẹ eegun ẹ̀. Eegun yẹn làwọn ká jẹ tí wọ́n fi ṣe operation fún wọn. Kò dé sàlẹ̀, ó kúrò lẹ́nu, kò dé sàlẹ̀, ó wá háǹgì ságbére méjì, kò lẹ̀ sí pọ̀ ni wọ́n fi ṣe operation fún wọn. Ṣé tó wá ní tó ṣe operation fún yẹn kó tó máa dúpẹ́? Torí òkèlè ẹ̀bà yẹn lẹ́lòmíì gbé tó gbé mì tó sì gbabẹ̀ lọ. Gbogbo wa là ń sùn là ń jí. Oorun yẹn làwọn kan sùn tí wọ́n sì jí mọ́. Àwọn míì sì jí, jíjí tí wọ́n jí wọ́n yàtọ̀ sí bí wọ́n ṣe sùn. Ẹlòmíì sùn pẹ̀lú ọpọlọ tó pé, ìgbà tí yóò jí láàárọ̀ ọjọ́ kejì náà ń dé, ẹlòmíì ò tí ì bọ́ mẹ́ẹ̀dùn ní. Ẹlòmíì jíjí tó jí nígbà tó ń jí nígbà tílẹ̀ mọ́, ó ríran nígbà tí ó fi sùn, ṣùgbọ́n nígbà tó jí kò rí nǹkan kan mọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé bó ti wù kọ́dún 2023 kó fi lògbòlògbòlògbòlògbò tó, síbẹ̀síbẹ̀ kò rómi inú àgbọn wa dànù. Àfi ká mọ̀ ọpẹ́ dú. Inú mi sì dùn pé nígbà mo débí, mo rí àwọn ọmọ wa. Àwọn ọmọ yẹn wọ́n rẹwà, wọ́n ṣe é rí, wọ́n wà lálàáfíà. Ọpẹ́ ńlá ni o. Ọpẹ́ ńlá ni. Èyí tó wọ skul wọ skul. Ọpẹ́ ńlá ni, a dúpẹ́ fọ́lọ́run. Bákan náà, láti ọ̀dọ̀ mi ń bí, máa fi ìmoore tó pọ̀ hàn sí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n ń rí mi, tí wọ́n ń rí yín, ṣùgbọ́n tó ṣeé ṣe, ṣùgbọ́n táwa gan ò rí wọn rí, tí wọn ò sì kà á kún, wọn ò tiẹ̀ retí pé ká mọ̀ wọ́n, wọn ò tiẹ̀ retí pé ká mọ orúkọ táwọn ń jẹ́, wọn ò tiẹ̀ retí pé ká tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ àwọn rárá, tí wọ́n ń tọwọ́ bàpò láti ṣèrànlọ́wọ́ fáláìní, wọn ò sì ní wo bẹ̀. Àwọn afúnnimáwobẹ̀ tí Èdùmàrè ṣàdá tí wọ́n fi jíǹkí wa wípé àníṣe báwọn bá ń bòkèlè táwọn ń jẹun, àwọn ò fẹ́ máa gbọ́ páwọn kan wà níbì kan tẹ́bi ń pa. Báwọn náà tiẹ̀ ní àwọn ìṣòro tiwọn, wọ́n gbà pé Èdùmàrè á tán, ṣùgbọ́n àwọn ṣetán láti ran àwọn ẹlòmíì lọ́wọ́ láti bá wọn tán ìṣòro wọn.
Ìyẹn ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn nǹkan míì tá à ń náwó síbí ṣe láti ọjọ́ kìíní tá a ti débí, tá a ti ń wá síbí, tàbí kí n sọ pé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àsìkò yìí tó fi ń ṣe é ṣe. Ẹni tá a ra prosthesis fún ìyẹn ẹsẹ̀, ẹni tí wọ́n ṣètọ́jú lọ́spítù, ẹni tí ó fẹ́ wọ skul tí wọ́n ta sanwó skul ẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òógùn ojú àwọn kan ni wọn ò retí ìdúpẹ́, ṣùgbọ́n ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo sì máa ń sọ nígbà míì tẹ́lómi bá tán fowó ránṣẹ́, wọ́n máa ní ẹ má bínú kó kéré o, ẹ ṣé kó oníṣẹ́lẹ̀ ó kéré jù, máa ní kí ni ń kéré? Ń tẹ́ fi ṣọwọ́ tẹ́ rò kó kéré yìí, ó ṣe àǹfààní tó pọ̀ nínú ayé ẹlòmíì. 10,000 ó lè gba ẹ̀mí là. Tẹ́ni tí ìbá kú yóò fi dá láàyè tí ò sì ní kú mọ́, 20 ọdún, 30 ọdún, 50 ọdún tí ò sì ní kú. Ṣùgbọ́n bí 10,000 tàbí 5,000 yóò bá yọjú lọ́jọ́ yẹn, ó ṣeé ṣe kó lọ. Torí ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ ìrànwọ́ síbí àti sáwọn apá àbòmíì tí à ń rìnrìn àjò lọ láti nawọ́ ìrànlọ́wọ́ sí wọn, gbogbo yín iṣẹ́ ìgbẹ̀mílà lẹ́ ń ṣe. Ẹ lè má jẹ́ wòlíì, ẹ lè má jẹ́ pásítọ̀, ẹ lè má jẹ́ àáfà, ẹ lè má jẹ́ baba aláwo, ṣùgbọ́n iṣẹ́ Olúwa lẹ́ ń ṣe. Àmọ̀rírì àmọ̀ọ́rẹ́ Èdùmàrè ọba fàṣẹ sọ̀rọ̀ ló lè san ẹ̀san fún yín, torí pé èèyàn kan ò lè san. Ó sì lọ́ba ẹlẹ́san tí ń san ẹ̀san kódà lórí ọmọ àti ní dé ìrandíran. A jẹ́ pé àtẹ̀yin àtàwọn ìrandíran yín, àwọn eré tẹ̀ ń ṣe yìí, Èdùmàrè ó san án fún yín, ó san án fún wọn. Àwa náà bá a ṣe ń ṣe yìí, Èdùmàrè ò ní já ṣìí ṣe. Ọgbọ́n Ọlọ́run ni yóò máa fi kún inú wa láti máa ṣe, láti ṣe láṣeyege, tá ò fi ní ṣe ẹnikẹ́ni nínú iṣẹ́ nínáwó ìrànlọ́wọ́ sáwọn èèyàn. Ó ṣeé ṣe kí arẹni tó ní ohunkóhun láti sọ lórí gbogbo àwọn ìgbésẹ̀ lọ́dún yìí, bóyá ìmoore ni o, ká fi àyè gbà wọ́n. Kó má jẹ́ èmi nìkan ni mò ń sọ̀rọ̀, kó tó bá mọ̀ tẹ̀síwájú lórí ètò eléyìí tá a wá ṣe lénìí. Ok, bọ̀dá.
Orúkọ mi ni arákùnrin Sunday Ọláìtàn. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Because ọjọ́ yẹn tí mo wà ní tẹ́kọ̀ yọ síbí, tó bá jẹ́ kéde mi nìkan ni, mo dúpẹ́ lọ́wọ́ sámánù mi náà. Tó bá jẹ́ pé kéde mi nìkan ni, mi ò lè bèrè ẹsẹ̀ lọ́jọ́ yẹn. Lóòótọ́ àti gbogbo ẹsẹ̀ tí mo nù kò dáa, èyí tí mo nù, but ọjọ́ ìtàn dà, ẹsẹ̀ tó nù kò dáa nù, àmì náà tí mo fẹ́ pé ẹsẹ̀ tí mo nù kò dáa lóòótọ́ àti gbogbo. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín àti lọ́wọ́ gbogbo ìkànnì ọmọ Yorùbá gidi tí wọ́n ṣe ẹsẹ̀ fún mi. Ẹsẹ̀ yẹn sìn fún tí mo fi ń rìn, tí mo fi ń ṣàkọ báyìí, tí kò síbi tí wọ́n bá lọ yá ń sìn, ẹ̀rù bà mí láti lọ, tí màá lọ láti máa bọ̀. Gbogbo àwọn èèyàn tó ń ràn wá lọ́wọ́, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní owó tí wọ́n lè jí yín gbé níbikíbi tẹ́ ẹ wà, ìlú òyìnbó ni náà jẹ́ níbi tẹ́ ẹ wà, àánú Ọlọ́run máa wá iná rí. Tẹ́ ẹ mọ̀ wá rí, tẹ́ ẹ ò lẹ́bí bí, tẹ́ ẹ lára ń bí, tẹ́ ẹ ṣàánú fún wa. Ẹ ṣé, ìnáwó ní tọ́lọ́wọ́ yín o. A dúpẹ́ pé tí wàá ṣe ọdún fún wa láyọ̀ àtàlàáfíà o. Happy Christmas, ẹ̀ náà a dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you, sir.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o.
Ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́.
Yes, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Ọlọ́run ọba á dá yín sí fún wa. Torí pé ó wu Ọlọ́run ọba ló tọ́ka wa sí yín pé kẹ́ dọ́dọ̀ wa. Ṣùgbọ́n gbà tẹ́ dọ́dọ̀ wa, ìbànújẹ́ wa dayọ̀. Torí pé èmi tí mo dúró yìí, tá bá ṣírò ọjọ́ orí mi nísìnyí, mo ti lé nǹkan bí ọdún 4 ní 70 ọdún, tí í ṣe 74. Ṣùgbọ́n ó ń wù mí, ẹ mọ̀, àìsàn tó ṣe wá yìí, ó ń jẹ́ kẹ́lòmíì pẹ́ kó tó bímọ. So àwọn ọmọ mi, èyí tí mo bí, mò ń fẹ́ kí wọ́n kàwé. Ọlọ́run dẹ̀ fún wọn lọ́pọlọ. So ọ̀kan nínú wọn, a ti ń bá yí bọ̀, a ti ń bá yí bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣàṣeyege nípa ìrànlọ́wọ́ ẹ̀yin aláàánú báyìí náà ni. Ó ti lọ sáà. So ẹlẹ́ẹ̀kejì, níbi school tó lọ gan lọmọ yẹn náà ló wò ó. So àwọn kan ni wọ́n ní àwọn á ràn wá lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ṣàìlera fún ara. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Kò pẹ́ kò jìnnà náà lẹ́yìn náà dé ni mo sọ̀rọ̀ ọmọ yìí níwájú yìí. Mo dúpẹ́, mo sì yìn yín lógo yìí pé ẹ̀yin lẹ bá mi san owó iléèwé ọmọ náà. So ọmọ náà ti lọ́dún kan báyìí nísìn, wọ́n máa wọlé ní January 8 báyìí nísìn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ó bá sí irú ẹ̀yin, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Tí ó bá sí irú àwọn tí wọ́n ń donate, tí wọ́n tiẹ̀ fẹ́ mọ irú ẹyẹ tó ṣu wá, tí wọ́n sàn ṣe wá láàánú, Ọlọ́run ọba máa pèsè fún wọn, á sì máa pèsè fẹ́yìn náà. Ọlọ́run Olódùmarè á dúró tì yín o, torí pé ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wa lọ́gbàá bíi báyìí. Èmi náà ṣèbí nínú ọdún yìí náà, ẹ sá fún mi lówó kan tí mo ní mò ń ta pòròpórò. Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ mi nísìn, àwọn èyí tí mo rà jọ ó wà ní yàrá nísìn lásìkò òjò yẹn, torí pásìkò òjò la máa ń rà. Tí kérésì bá lọ tán nísìn, ọjà rẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tà. Mo dúpẹ́ lọ́wọ́ yìí, mò ń jẹ, mò ń mu. Ọmọ yẹn, owó ò sì lè wá láti ilé ìwé. Mo dúpẹ́, Ọlọ́run á wà pẹ̀lú yín o, ẹ ní bọ́sọ̀nù lọ́wọ́ wa. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ọdún yìí náà lẹ́yìn náà ṣègbéyàwó ọmọ yín ní á pẹ̀lú lórúkọ Jésù. Ìyàwó abínú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ pọ̀. Gbogbo wa jọ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ni. Aláàánú kò dẹ̀ ní wọ́n yín lórúkọ Jésù. Àṣeyè lálákànṣepo, àṣeyè lẹ́yìn máa ṣe lórúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa.
Mummy kan fẹ́ sọ̀rọ̀ o.
Agbára ò dá yín rí.
Ah, mummy, mo ṣe rántí ojú yín ni o.
Ipá ò máa kún yín rí lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́, mo wá dúpẹ́ lórí ọ̀rọ̀ mi. Mo gbé orúkọ Ọlọ́run alààyè ga fún gbogbo ìdílé àti ikọ̀ àti ẹbí tó wà nínú káàmpù yìí, pàápàá jùlọ àwọn dádì wa tí wọ́n jẹ́ chairman àti Mr. Ọláìtàn. Mo dúpẹ́ fún oore Ọlọ́run àti àánú Ọlọ́run tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ẹbí, torí pé àǹfààní àti oore yìí òun ni mo rí jẹ látara wọn sí ara Mr. Fásùgbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláàánú, ọba lè lè ṣe, Ọlọ́run àlè ṣe lè wí. Mo mọ̀ pé nígbà tí ẹ kọ́kọ́ wá pẹ̀lú walking stick ni mo fi rìn, mo sì bá àánú Ọlọ́run àti ojú rere rẹ̀ pàdé. Mo dúpẹ́ fún ìṣelógo Ọlọ́run lórí ayé mi. Mo gbàdúrà pé àlọ àti àbọ̀ yìí á máa dára. Aṣojú rere Ọlọ́run yóò dà wọ̀ ní. Ilé yẹn á wà lálàáfíà, ẹbí yẹn á wà lálàáfíà, aya yẹn á wà lálàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń lọ súgbàsúlà tẹ́ ń lọ káàkiri, àbọ̀ Ọlọ́run máa dájú lórí yín. Iṣẹ́ tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́ pàtàkì ni àṣeyè lẹ́ṣẹ̀ pé ẹ̀ní kábàámọ̀, ẹ̀ní kábàámọ̀. Ìrìn àjò ayé yín, ẹ̀ní rìn nínú ìnira. Lórúkọ Jésù, ẹ̀ní fi ìnira lórí ayé. Tẹbí tẹbí ẹbí tọ́lọ́run tó ti gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́, Olúwa máa jọba lọ níbẹ̀. Àtìlẹ́yìn Ọlọ́run àtòkùn yín. Mo wá gbàdúrà pé ní gbogbo agun ibi tẹ́yìn náà ti fọkùn rere sí, Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ yín. Olúwa á dìde fún ìrànlọ́wọ́ yín. Bíbélì sọ pé nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ jẹ. Nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi mu. Nígbà tí òtútù mú mi, ẹ daṣọ bò mí. Ẹ nígbà wo lẹ̀yin ṣe? Ẹni Ọlọ́run ni yín, àwa tẹ ṣe fún àmọ́ lóore. Olúwa, mo mọ̀ lóore, mo mọ rírì rẹ, ọ̀gá ọ̀gá, mo mọ títóbi rẹ, mo fi títóbi àti agbára yín nínú ayé mi. Ẹ ṣé o bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọbẹ̀ ẹlẹ́san á bá mi san yín lẹ́san rere, torí pé ipa pàtàkì Lẹ kó nínú ayé mi, ipa pàtàkì lẹ kó lórí àlàáfíà mi. Ẹ̀yin kọ́ o, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọlọ́run á san lóore fún yín ní gbogbo agun. Ọlọ́run á san lóore fún yín. Ẹ wá ní ṣìrìn, ẹ ní ṣìṣe. Gbogbo bí tẹ́ máa tẹ̀ báyìí, Olúwa máa gbà yín ní fún yín. Ààbò Ọlọ́run á dájú lórí yín lórúkọ Jésù. Ìdílé yín, ìdílé aláyọ̀ ló máa jẹ́ jáde lágbára ògo Ọlọ́run. Ẹ ní kábàámọ̀ nínú ìpètè gbà, ẹ ní kábàámọ̀ nínú ìpètè gbà. Aṣojú rere, Ọlọ́run á wọ̀ yín sí rere. Ìrìn àjò tó kù tọ́dún yóò fi parí, gbogbo agunbi tẹ́ máa lọ, Ọlọ́run á máa ṣíwájú yín lọ, á máa ṣe alátìlẹ́yìn yín, á máa ṣíwájú yín lọ, á máa ṣe alátìlẹ́yìn yín. Ẹ ṣé sà o, àmọ́ lóore, ẹ ṣé gan.
Olúwa ṣeun, Èdùmàrè ṣeun, ok.
Ẹ ṣé.
Olúwa tiẹ̀ ṣeun. Ẹ kí mi ò dá yín mọ̀ mọ́. Olúwa máa ṣeun o, aláàánú máa lọ lọ́rùn. Ìjà ìjọba ẹ sọ̀rọ̀ àbí? Ok.
Èmi náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run torí pé gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo ká fi fún Elédùmarè. Nígbà tí àwọn bàbá wa Fásùgbà tí wọ́n wá sínú ọgbà wa níbí, gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún wa láti pàṣẹ àwọn tí wọ́n ń wò wá lórí ìkànnì wọn tó jẹ́ ti Yorùbá Gidi tẹlifíṣàn. So gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n fi ń rán bàbá wa Fásùgbà sí wa, èmi náà jẹ àǹfààní tó pọ̀ tí mi náà wá dúpẹ́ lórí ẹ̀. Mo wá dúpẹ́ gan lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n rí wa lórí ìkànnì yìí, tí wọ́n sì ń fi owó ṣọwọ́, tí wọ́n fi ń jíṣẹ́ fún wa. Èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tí ẹ̀ ràn wá lọ́wọ́, tí ẹ̀ sì tún ìgbésí ayé wa ṣe. Lákọ̀ọ́kọ́, èmi náà bí mo ṣe ní ìpèníjà àìsàn leprosy, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti sì lè máa ṣiṣẹ́. Mo kọ́ bí a ṣe ń wa ọkọ̀, mo sì ń fi ń ṣiṣẹ́. Ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́ ó ti fẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ tán lásìkò ìgbà tí bàbá wa Fásùgbà débí. Mo sì bá wọn sọ̀rọ̀, mo ṣàlàyé ìpèníjà tí mo ní lórí ọkọ̀ náà. Wọ́n sì ràn mí lọ́wọ́ láti gbé ọkọ̀ náà dìde padà. Ọkọ̀ náà wà, ó sì ń ṣiṣẹ́ dáradára fún mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run nítorí pé mo rí ìrànlọ́wọ́ yìí gbà. Mo sì dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wò wá lórí ìkànnì tí wọ́n ṣe ràn wá lọ́wọ́. Àǹfààní tó pọ̀ ni ọkọ̀ náà ṣe fún mi torí pé mò ń pa owó látara ọkọ̀ náà, mo sì fi ń bọ́ ìdílé mi. Bákan náà, mo tún lórí ọ̀fẹ́ sí àǹfààní ọmọ mi tí ó wà ní ilé ìwé gíga, ìyẹn ní higher institution. Owó acceptance fees tí ọmọ náà fẹ́ san tó jẹ́ ìṣòro fún mi, wọ́n ti ràn mí lọ́wọ́ láti sanwó acceptance fee náà, tí mo sì nígbàgbọ́ wípé ọmọ náà yóò gba lẹ́tà léyìí tí ó máa fi wọ ilé ìwé gíga ní ìpele HND. Inú mi dùn, mo dúpẹ́ pọ̀ o, mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá Fásùgbà náà.
Ògo fọ́lọ́run, Ọlọ́run ló gbà tó tọ́ sí. My chairman.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ torí mo fẹ́ ṣí àwọn ìṣípayá kan kí gbogbo oníkálukú kó lè gbọ́. Ìṣípayá yìí, ó ṣeé ṣe káwọn kan mọ̀, ó dẹ̀ ṣeé ṣe kí àwọn kan kí wọ́n má mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n tiẹ̀ máa rójú mi. Mo fẹ́ kí lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Fásùgbà torí ọjọ́ tí wọ́n wọnú ọgbà yìí, ọjọ́ yẹn jẹ́ bí ọjọ́ tí mo lè ní bóyá ká níjọ́ Sunday tá à ń pè lọ́jọ́ àìkú.
Bẹ́ẹ̀ni, Sunday.
Tó jẹ́ wípé òǹkálukú bóyá bọ́ ṣe dé láti church, òǹkálukú ti lọ ibi tó lọ sùn, ṣùgbọ́n nínú ìjókòó ṣá, ṣùgbọ́n wọ́n ṣe kọjá níjọ́ yẹn pẹ̀lú kámẹ́rà, kò sí méjì tí kì í ṣe ń fún wa ní àǹfààní púpọ̀ fún Àwọn oní kámẹ́rà púpọ̀ kò ju wípé báwọn ẹlòmíì bá dé, tẹ bá máa padà rí, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá lórí platform náà láti máa rí. Wọ́n á ṣàlàyé fún wa wípé àwọn ń bọ̀ láti wá ràn yín lọ́wọ́, àwọn ń bọ̀ láti èmi gan pàápàá débi tó fi jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe máa rí, ó ti ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn fún gbogbo wa. Tó bá sáré pè wá, kò ń yá wa lára, ṣùgbọ́n àwọn oníṣẹ́ aláì má dáhùn irú ètò yẹ kó yẹ pé bóyá. Ṣùgbọ́n bàtẹ́ yìí dé ń jọ yẹn, ẹ ti kọ́kọ́ wá sókè, ẹ ti ń padà lọ, ẹ ti désàlẹ̀ gan kó tó dì pé wọ́n padà wá mú yín wá bá mi ń jọ náà. Ṣùgbọ́n torí pé ìgbà tẹ́ ń kọjá, ẹ ò dúró kẹ́ ẹ béèrè, a dẹ̀ lè ní ẹni tó lọ, ẹ jẹ́ ká dá onítọ̀hún dúró. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ dé, ẹ padà wá bá wa nínú ọjọ́ náà. Òun ká ní a fẹ́ sọ bóyá òótọ́ di irọ́ ni, bóyá a dẹ̀ fẹ́ sọ irọ́ di òótọ́ ni, òun ni ìbéèrè tẹ́ béèrè. Gbàtà dẹ̀ ẹni a fẹ́ bá ètò pọ̀ jù nínú wa láti ṣe interview, ó dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ló fi jẹ́ kó jẹ́ wípé a ṣe interview yẹn. Ṣùgbọ́n àwọn ìṣípayá kan tí mo fẹ́ ṣípayá, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín lórí ìgbà tí ẹ̀ ń tẹ kọ́kọ́ empower ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà tẹ empower ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run rínú, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ọkàn kálukú kó yàtọ̀. Ọ̀nà tọ́kàn kálukú fi yàtọ̀ ni wípé mo lè sọ ní gbogbo ìgbà wípé mi ò gbé tọ̀dọ̀ mi síwájú yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Inú mi dùn fún àlàyé yín lórí yẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn kankan. Ṣe rí, Olúwa ni ọba tí máa ń san ẹ̀dá ní ẹ̀san. Ọ̀nà tó máa ń gbà san kì í yí ẹ̀dá gan. Ló fi jẹ́ pé àwọn tó bá wá yí ẹni tọ́lọ́run bá ń san lẹ́san ká, wọ́n á máa wò bíi pé àbódọ́gbọ́n kan sí i. Ó bá sì jẹ́ pé ẹ̀san ìwà ibi náà ni, wọ́n á máa wò pé ata lẹ́ni iṣẹ́ tó lé tó báyìí tí ó gbẹ̀bẹ̀. Kí Èdùmàrè kó má fi ẹ̀ṣẹ̀ wa bí wá, torí pé ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ká máa rí àánú Ọlọ́run gbà. Ṣe rí, láti ọjọ́ tí mo ti dénú ọgbà yìí, tí mo ti ń wá sínú ọgbà yìí, kò sí ìgbà kankan tí Mr. Jimoh sọ pé ìṣòro báyìí lòun ní. N tó máa ń yà mí lẹ́nu ni pé nígbà táwa ń bi àwọn ẹnìkọ̀ọ̀kan léèrè pé kí ni ìpèníjà tẹ́ ní, tó bá ń sọ̀rọ̀, wọn àtún ní sọ bó ṣe yẹ. Àwọn ni wọ́n wà sọ pé ẹ má wo, ẹ má dá lóhùn, bó ṣe wà, ó níṣòro báyìí, ó níṣòro báyìí, ó tún níṣòro báyìí, ẹ sì sọ̀rọ̀. Irú àwọn náà jẹ́ kí n mọ púpọ̀ nípa yín, àwọn náà jẹ́ mọ púpọ̀ nípa màmá, àwọn náà sọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbí fún mi, tẹ́lómi go tiẹ̀ sọ síta fúnra ẹ̀ sí tàbí tí òun bí ó ṣe gbé kalẹ̀. Gbogbo ìṣòro ẹnìkọ̀ọ̀kan náà mọ̀, ọdún tẹ́nìkọ̀ọ̀kan wọ bí, gbogbo ìtàn ẹnìkọ̀ọ̀kan ní bẹnu agbárí wọn, tí mo fi lè máa sọ wípé ìbàjẹ́ pé orílẹ̀-èdè lè nírú adarí bíi ti Mr. Jimoh yìí, a ní oníṣẹ́nìkan tí sọ pé òun wá Yorùbá Nation, oníṣẹ́nìkan tí sọ pé òun wá Biafra, torí ìlú ìyá dùn jù. Tí n bá ń parọ́, ẹ máa já mi. So ẹni tó bá ní lọ́kàn pé ṣẹ́rí ti ọ̀rọ̀ ilé yẹn, ẹ̀san Ọlọ́run ni o. Wọ́n kan lé fún wọn lóòótọ́, Ọlọ́run ló ṣẹ̀san ẹ̀. Ẹni tó wá kan lé yẹn kò pè mí tààrà, ọ̀tọ̀ lẹni tí wọ́n pè. Mọ́mì ìtajọ wá yẹn ni wọ́n pè wípé ẹ béèrè nǹkan tẹ́ni ìbá ń fẹ́, kí lẹ rò kó lè fà á. N tó fà á náà ni pé ẹni tó ń wo fídíò ó wò wípé ẹni yóò tiẹ̀ sọ tara ẹ̀, tẹlòmíì ló ń sọ, ṣóun ò níṣòro ní kí gan lòun gan fẹ́. N tó bí ilé tí wọ́n kàn nìyẹn. And he's hardworking, ẹni tí ń tẹpá mọ́ṣẹ́ ni gbogbo wa ń bì náà ló jẹ́ pé kò sẹ́nìkan tó ṣọ̀lẹ tó fi máwọn arúgbó. Torí gbà tí mo dé bí ara nǹkan tó ṣe mí ní kàyéfì náà gbà a lè ráwọn ẹ̀kọ́ onírú ìpèníjà yìí pẹ̀lú ẹwọ́ ọwọ́ bàbá síbẹ̀, wọ́n ní bàbá ń roko wọn ẹ̀dẹ̀ torí ẹ̀ tó stop, wọ́n tún ń ṣiṣẹ́, wọ́n ta pòròpórò. Ẹ wo brọ́dà mi yìí, nígbà tá a dé ńgbà yẹn, mo rí pé ẹsẹ̀ ẹyọ kan àti ipò tọwọ́ wà nígbà yẹn, síbẹ̀ very hard working.
Mo tún lọ sí ṣọ́ọ̀bù wọn bẹ̀ yẹn. So ẹ dákun nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká wò pé bóyá wọ́n ṣe fẹ́ nìkan, wọn ò ṣe fẹ́ nìkan tó bó ṣe yẹ. Ẹni ilẹ̀ tí ó mọ́ la ẹnìkan ì mọ́. Lóòótọ́ ọ̀rọ̀ ìṣúná ṣe bákan lẹ́nu bí oṣù mélòó kan sẹ́yìn báyìí, lóòótọ́ ni, ṣùgbọ́n ta ló mọlẹ̀ tí ó mọ́la? Èdùmàrè kàn lè dédé fọwọ́, ó lè jẹ́ fídíò táwọn ṣe lọ́wọ́ ẹ̀ ní Ọlọ́run ó kàn jẹ́ kí ẹnìkan ó rí tí ó sì fọwọ́ tọ́ lọ́kàn pé ó yá, darí owó sọ́dọ̀ àwọn èèyàn báyìí báyìí báyìí. Bí wọ́n bá kó iye mílíọ̀nù mélòó kan wá ní ìsìn tá a bá kó débí, ẹ jọ, ṣé gbogbo ò ní dúró dédé? Iṣẹ́ á tún yí padà. Ẹni tó yẹ pé bóyá 200,000, 100,000 níbi iṣẹ́ tẹ́lẹ̀ tó gba 500,000, àyípadà dé. Gbogbo àwọn tí wọ́n béèrè fáwọn nǹkan kan láwọn àsìkò kan tí wọn ò tí ì rí gbà, kí wọ́n má fi ṣèbínú fún ẹni tó ti ráwọn nǹkan kan gbà. Àkọ́kọ́, ibi tí à ń náwó sí pọ̀, ó pọ̀ gan. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ làwọn ìpinnu míì tí mò ń ní fún ibi ìtẹ́lẹ̀. Eléyìí èmi kò mọ̀ pé ó máa ṣeé ṣe mọ́ ti ọ̀rọ̀ oúnjẹ yìí, mi ò mọ̀ pé ó máa ṣeé ṣe mọ́, Ọlọ́run ló kàn jẹ́ kó ṣeé ṣe. Ọ̀tọ̀ làwọn ìpinnu míì tá à ń ní òkè fáwọn arúgbó, fáwọn tí mo tún wá, because ọ̀pọ̀ ìgbà tí bá fẹ́ ṣe nǹkan ṣe máa ń sọ fún tẹ́lẹ̀, òjijì mi ì sọ tẹ́lẹ̀. So ṣùgbọ́n kò yẹ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n wàá sọ ní gbangba sìn. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ọmọbìnrin kan wà, mi ò ní dárúkọ ẹ̀, a sì ní fi fídíò ẹ̀ síta. Ọmọbìnrin yẹn, lẹ́yìn àwọn ètò tá a ṣe ń bí ni ó rí nọ́mbà mi tó pè mí. Ó láwọn ìṣòro tó pọ̀. Bàbá ẹ̀ nípèníjà ọpọlọ. Nínú ìtọ́jú ti bàbá ẹ̀, wọ́n sọ ọmọ kan nù nínú ẹ̀. Ìyá ẹ̀ ní láti kúrò nílùú yẹn, fi bàbá ẹ̀ sílẹ̀, kẹ́mi tiẹ̀ náà má bàa bọ́ àtàwọn ọmọ mi, lọ sílùú mi. Nígbà tí wọ́n dé ìlú mi tí wọ́n wá ń gbé, nǹkan nira. Ọmọ yẹn ti wá dàgbà, ó ti ń lọ bí ọmọ 30 ọdún, ó sì wù láti kàwé. Ó wá bá mi sọ̀rọ̀, kò sọ kúlẹ̀kúlẹ̀ débẹ̀ yẹn fún mi ńgbà yẹn. Ó kàn sọ fún mi pé òun fẹ́ kàwé, kò sówó, kò sí kan, kò sẹ́ni tí ó ràn án lọ́wọ́. La fi sanwó school ẹ̀ nígbà náà. Nígbà tá a sanwó school ẹ̀, ó bẹ̀rẹ̀ sí lọ sí school. Àṣé kò tiẹ̀ tán ní ilé, àṣé ń wọ̀sùn kiri ní. Ó wá ní wọn jẹ́ kó sùn chọ́ọ̀chì tó máa ń sùn lọ́jọ́ yẹn. Wọ́n láwọn kan yìnbọn tí wọ́n fẹ́ kí ẹni tó ní chọ́ọ̀chì ò fẹ́ kẹ́nìkan dáràn sóun lọ́rùn. Ó ní ilẹ̀lẹ̀ chọ́ọ̀chì kan ló máa ń sùn sí. Ibo ló wàá sùn lálẹ́ yìí? Ó ṣáà lóun sùn lé ọkùnrin kan mọ́jú. Ah! Next, èló náà rent ilé bẹ̀ yẹn? Owó tó tún rent ilé bẹ̀ yẹn pọ̀ láì pé 150 kọ́ yẹn àbí lọ́jọ́ yẹn, 150 àbí 150,000 àtún fún un. Ó gbalé. Àṣé kò tún ní bẹ́ẹ̀dì tí fi ń sùn, ilẹ̀ ẹlẹ̀ ló tún sùn. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, àṣé ìṣòro ẹ̀ ju ọ̀rọ̀ iléèwé tó fẹ́ kà lọ. Àṣé ó tún lábúrò kan tó nípèníjà ọpọlọ. Òun ni ó lọ ṣiṣẹ́ oko ẹ̀gẹ́ tí ó fi lọ sanwó oògùn, sanwó hospital fún yẹn, torí tí yẹn bá ń lo oògùn ẹ̀, ara ẹ̀ á yá. Ṣùgbọ́n lásìkò tí ò bá ti lo oògùn, á ní wàhálà yẹn. Àṣé òun fúnra ẹ̀ tó níṣòro àìsàn míì. Òun sì ni ọmọ ológo tẹ́dùmàrè fẹ́ lò fún ilé wọn láti gbé wọn kúrò nínú. Ṣá mo wá gbọ́dọ̀ padà sẹ́yìn, àfi ká ṣe é. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ yẹn máa ṣe operation kan tó jẹ́ pé owó tá a ná lọ bí ₦600,000. Owó operation nìkan ni o, kò sówó nǹkan mímẹ́ o. Ṣé ká sáré mójútó ẹ̀mí kẹ́mí má bọ́ ni, àbí ká sọ pé a fẹ́ máa pín owó kan fáwọn èèyàn kan? Owó yẹn náà wúlò. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńgbà míì. So mo kàn fi ẹ́ ṣe àkàwé kí ẹni tí àwọn nǹkan kan ò bá ì tí kàn kó má máa wò pé wọ́n ti ṣe fún lágbájá, iye nǹkan báyìí náà ṣe fún lágbájá, ṣé nu nǹkan kékeré tó wá ṣe fẹ́mi rèé? O ò tí ì lè sọ o.
Ire ńlá tó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó lè má jẹ́ látọ̀dọ̀ orú àwa ìpàpà, ó tiẹ̀ lè jẹ́ lòmíì tí ò tiẹ̀ ní, tí ó woru fídíò yìí, tí ò ní pè mí, tí ó wá bí, tí ó sì béèrè ẹni tó fẹ́. Ó jẹ́ bó ṣe jẹ́. Èdùmàrè ọkàn ní ń wò, èrò ọkàn wa àti ìṣe wa ló sì máa ń wò láti fi dánilẹ́jọ́. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóhùn ó jẹ́. Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tó jáde nínú, torí pé ohun tí ó mú mi dìde ni pé ní ọjọ́ tẹ́ ẹ dé bí tẹ́ ẹ sọ̀rọ̀ nípa Ahmed, gbogbo alájọ tọ́ka sí pé bó ṣe wà yẹn, olóòtítọ́ àti olódodo ni. Nígbà tí ẹ ń káàkiri nǹkan tó lúkúlùkù tó fẹ́, ṣèbí ọ̀dọ̀ ìyàwó mi lẹ ti wá ní lẹ wá níjọ́ yẹn, èmi jókòó ní fìràǹdà, ẹ ti parí ọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Ipò tẹ́ ẹ tò mí sí níjọ́ yẹn ni pé so àwọn tó jágbàlagbà ẹ wá nǹkan kan fún wọn. Ẹ ti ń lọ kí Ahmed tó sọ pé bàbá tó jókòó lọ́wọ́ yẹn ó ń ta kòròkòrò nípa òtítọ́ tó ń sọ, òun ló jẹ́ kó rántí mi. Ẹ kọjá níjọ́ yẹn, ẹ ti tò mí sípò pé àwọn àgbàlagbà lélẹ̀, ẹ dẹ̀ máa wá nǹkan kan ṣe. So èmi ti gbà ká mú, ṣùgbọ́n nípa ìwà ẹ̀ kì í gbàgbé ẹnìkan. Dáàbà tí gbogbo wa fi tọ́ka pé olótìtọ́ àti olódodo ni. Ṣùgbọ́n bí èèyàn ti wù kó ṣòtítọ́ tó, àwọn tí ò ní tẹ́ lọ́rùn kò ní tẹ́ wọn lọ́rùn. Bá a ṣe bá lé ayé nìyẹn. Bíbélì sọ yìí pé ẹni tó ń ṣe rere kó máa ṣe lọ, ẹ tó sì ń ṣe kan yòókù kó máa ṣe èso. Ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ yẹn, ta ló máa sọ pé òun ń bínú? So anybody tó bá kó òun kàn bínú, ó ń bínú orí ara ẹ̀ ni. Ìgbà míì wà tó jẹ́ pé lásìkò nǹkan rere ó lè ṣẹlẹ̀ tẹ́lùmíì, kó jẹ́ pé tẹ́lùmíì ń bọ̀ wá. Nígbà tó bá bínú tẹni tó ṣẹlẹ̀ sí, báwo ló ṣe fẹ́ rí tiẹ̀ gbà? Wọ́n lẹ́ni tó bá ṣe tó bá bímọ kó yọ̀ fọ́ lọ́mọ. So nítorí bí ó ṣe ilé ṣebí kan rere ni gbogbo aláàlá tọrọ lè ẹ ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n á kọ́lé tó bá wà lè gbé kí ilé lọ́wọ́, ta ló máa sọ yìí pé wọ́n ṣe gbé e fún? Irú ẹ̀ sáà ń ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹni tí ò bá tí ì kàn kó máa retí tiẹ̀, ṣùgbọ́n tó bá ń bínú ẹni tó kàn, báwo ló ṣe fẹ́ rí tiẹ̀ gbà? Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ ṣeun bàbá o, àgbáyé àdálẹ́ o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ran ètò Yorùbá Gidi TV lọ́wọ́, torí láti ara Yorùbá Gidi TV ni gbogbo wa pátápátá ti ń rí àǹfààní tí ó kan oníkálukú wa. Láti ọjọ́ àkọ́kọ́ tí ẹ ti wá síbí, tó fi jẹ́ kó jẹ́ pé ẹ kún ipa gbogbo ẹni tí òwò tí à ń ṣe láti gbé dìde, torí àìmọye lẹni tó wẹ̀ ti kú kó tó di pé ẹ wá bí yẹn, ṣùgbọ́n nípasẹ̀ ìrànlọ́wọ́ àti àánú tí ẹ ṣe fún wa, àìmọye gbogbo wa pátápátá ni a gbé ọ̀rọ̀ wa dìde. A tún padà sí tọ̀rọ̀ àwọn ọmọ, torí bí ẹ ṣe ń ṣe fún wa lẹ ṣe fáwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ọmọ wa náà ni àwọn tí wọ́n wà school. Kì í ṣe ọjọ́ tí a ṣàlàyé lórí àwọn ọmọ tó wà school, kì í ṣe pé bóyá ẹ ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ìtara àti ohun tí ó wà lẹ́mìí yín náà ni wípé bí ẹ bá ran òbí lọ́wọ́, òun ni ọmọ náà lè lálàáfíà. Òun ló fi di tí ó yẹ pé bóyá ẹsẹ̀kẹsẹ̀ tá a sọ̀rọ̀ lórí wọn, ìjọ́ kejì lẹ ní ká sọ account number, tẹ send owó sí wọn tí wọ́n dẹ̀ sanwó school wọn.
Bẹ́ẹ̀ni.
A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín lórí àwọn tí ẹ ṣe kíní ẹsẹ̀ fún, Mr. Sunday Ọláìtàn àti èmi náà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí ti Mr. John Simon, torí lótìtọ́ àti lódodo Ó yẹ kí John Simon ti ṣiṣẹ́ ẹsẹ̀ yìí láti 2009, ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan máa ń wà nígbà yẹn tó máa jẹ́ pé bóyá ọkàn á máa rò wò yìí pé bí mo bá gé ẹsẹ̀ yẹn, báwo ni mo ṣe fẹ́ gbégbé ayé. After 2009 ni Ọláìtàn tó gé tọ̀dọ̀ títí ẹ̀, ṣùgbọ́n gbà tóun náà ò gbà láti gbà ẹ̀, ìgbà tó dẹ̀ máa ṣe tó àti fẹ́ gbà, kò sí àyè fún àwọn tí wọ́n ń ṣe ń gbà yẹn mọ́. Òun ló fi jẹ́ kó jẹ́ pé ẹni tó padà bá ṣiṣẹ́ ẹsẹ̀ yìí, ẹni tí ó ti wà nípasẹ̀ ọ̀rọ̀ yẹn ní 2009. Ṣùgbọ́n tó rí pé àwa lọ fagídí mú wọn ní pàpá pé dandan dandan òun ló fi. Ṣùgbọ́n tí ò bá sípasẹ̀ ti tọ̀dọ̀ tí tẹ́ ní ká lọ ṣèwádìí, ká lọ san gbogbo àwọn owó nǹkan kan tí a fẹ́ lò lórí kíní, ẹsẹ̀ yẹn ò ní tí ì ṣeé ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ ò sọ fún wa ńgbà yẹn wípé ẹ ò ní san gbogbo nǹkan tó kù láti fi ṣe kíní. Ṣùgbọ́n a dúpẹ́ gbogbo ọ̀nà tẹ́ gbà fi sọ́pọ́ọ̀tì wa lórí ẹ̀, nítorí tí ẹsẹ̀ bá ti ń bàjẹ́ jù, ikú ló ń bọ̀. Ó sì sàn bóyá jẹ́ ìsàlẹ̀ ló wà, bó bá yẹn ń bàjẹ́ sí ló máa máa sún sókè, tó bá dẹ̀ máa fi sún sókè, ẹni tó bá ẹsẹ̀ bá ti dé bíbá yìí, ìrùn òórùn ló ń pa irú onítọ̀hún. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá tí ó wà pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ kò ní padà lẹ́yìn yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo àwọn tí wọ́n wà lọ́dọ̀ wa náà káàkiri náà, torí ẹni tó bá lòun ò rí ọwọ́ yín, ajẹ́pọ̀ onítọ̀hún ó fẹ́ sẹ́ Ọlọ́run. Lóòtítọ́ àti lódodo, àwọn Yorùbá máa ń, òyìnbó ló máa ń sọ wá ní as Oliver Twist, wọ́n máa ń béèrè fún àwọn nǹkan míì ní ìpínlẹ̀. Mo ń fi àsìkò yìí rọ̀ yín, mo dẹ̀ ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n wà ní gbogbo diaspora, tí wọ́n ń wo ètò yín, tí wọ́n fi ń ṣe wá láàánú. Owó tí wọ́n ń fún wa, gẹ́gẹ́ bá a ṣe sọ, ₦10,000. Bí mo dẹ̀ ṣe sọ, gbogbo wa pátápátá kọ́ là ń gbà. Tó bá fún wa ní ₦10,000, tí ò bá sí ọpẹ́lọpẹ́ àwọn tó jẹ́ aláàánú, kò sí tá a fẹ́ fi ₦10,000 gbọ́ láàárín oṣù tí ó lè kà. Tá a bá ti ní ọmọ tó bá ti wà ní primary school, tó bá ti tá a fagídí gbé wọn wọ secondary school, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti ẹ̀ rọrùn torí JS3 lọ SS3 ni, from JS1 to SS3 ni, but ní ìsìn tó bá máa dé JS3 ní ìsìn, wọn á ní kó tún sanwó JS3 exam. Àsìkò tá even kẹ́ ẹ tó dé, tí Ọlọ́run bá ní bóyá nǹkan téèyàn ń sọ̀rọ̀ lé lórí, tí bá ní torí tí bá ní kẹ́mi sọ ohun tí a sọ̀rọ̀ lé lórí kẹ́ tó dé bíbá yìí ni pé ọmọ mẹ́rin ló wà ní SS3 tó fẹ́ ṣe WAEC, ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, àwọn òbí wọn náà ní kí wọ́n sá eré. Gbogbo ibi tí wọ́n bá sá dé, á jẹ́ kí ẹ gbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n fẹ́, tí wọ́n ti wà school, àwọn tó wà lójú ẹ tó wà lójèrè tó fẹ́ wò jèrè, àìtí strike tó wà ní bọ̀, tó bá wọlé, bí wọ́n bá ṣe ń gbọ́, wọ́n máa wọlé ní January. Tó bá ti wọlé ní January, by God grace, ìyẹn náà mú torí òun náà fẹ́ wọ HND ni. Wọ́n dẹ̀ ti bí HND dẹ̀ ṣe jẹ́ ni wípé wọ́n bá ṣe tètè sanwó sí ni wọ́n ṣe máa, ẹni tí wọ́n bá dẹ̀ ti ibi tó bá ti, ó ṣeé ṣe kí ẹlòmíì máa lè enroll. Àwọn ọmọ tó dẹ̀ ṣe wà tó jẹ́ pé wọ́n ti bọ́ sí ND2, wọ́n ti bọ́ sí OND2. Irú ìkan nínú wọn ní èyí tó ń lọ yìí, òun ni Tóbi Ọjọ́ Awo, ọmọ bàbá nìyẹn. Èkejì ní Bọ̀dé Oyèbí, ìyẹn ṣì wà school, lòun dúró ṣe sí west pé, but òun náà máa dé bóyá láàárín ọ̀sẹ̀. À ń bẹ àwọn ẹlẹ́yinjú àánú, Ọlọ́run ọba tí ó bá wa ràn wọ́n lọ́wọ́, tó kò sẹ́nì kankan nínú wa tó ti ṣẹ́ sí wọn lápò, nípa ìfẹ́ àti àánú tí Ọlọ́run fi sí wọn ní ara ni wọ́n ń lò láti mú nínú ìwọ̀nba èyí tí àwọn náà ní, torí kò sẹ́ni tó ní àníṣẹ́kù lọ́rùn, ṣùgbọ́n àwọn náà ń súnra ni. Tí a bá wo gbogbo ìyà tí àwọn ọmọ orílẹ̀-èdè wa ń jẹ nílùú òkè, bóyá nípa òtútù ni àbí kíní ni, a máa rí bẹ́ẹ̀ pé kò rọrùn. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ wọn, a dẹ̀ tún ń bẹ̀ wọ́n. Ọlọ́run ọba tí ó láyé tó lọ́run, gbogbo ohun tí wọ́n dáwọ́lé kò ní dìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tó jẹ́ èso titi wọn, ìbáàjẹ́ nípa òbí ni, ìbáàjẹ́ nípa ọkọ ni, ìbáàjẹ́ nípa ìyàwó ni, ìbáàjẹ́ nípa ọmọ ni, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn wọ́n. Bí ó ṣe ní kàn wọ́n ni ò ní kàn ẹ̀yin náà. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní ìdùnnú, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ nínú ayọ̀, Ọlọ́run bá ṣe fún yín. Ilé àkọ́gbé Ìyàwó, Ọlọ́run ti pèsè ìyàwó, ọmọ alálùbáríkà, ọmọ àgbẹ̀, ọkùnrin àgbéjó, obìnrin àgbéyè, Ọlọ́run bá ṣe fún yín. Ní gbogbo ìgbà tí gbogbo eléyìí bá sì máa bẹ̀rẹ̀, ohun tí ó ń dáyàn jókòó sójú kan kò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sí ìyàwó yín náà, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú yín. Bọ́n Mr. Bọ̀dá Mr. Perfect Mr.
Kabiru.
Kabiru, à ń fi àsìkò yìí náà torí Àwọn
Àwọn náà jẹ́ àmọ́ bí o. Àwọn náà sọ fún mi o pé ibìkan wà tán lepers colony.
Torí ohun ìṣe wọn, ìwà wọn, ó fi hàn pé wọn ò ta wá nù, wọn ò dẹ́yẹ sí tó jẹ́ stigmatization, wọn ò dẹ̀ lo discrimination nínú, torí ohun tó àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ tí ò jẹ́ kí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ò yí àyè tó pọ̀ jù. Ẹ wo irú bọ̀dá tí wọ́n dárúkọ ńjọ́ yẹn, tí wọ́n ní kí tí wọ́n include ńjọ́ yẹn, à ń pè yẹn ní Ṣẹ́gun Adéyẹmọ. Àwọn ni wọ́n sọ ńjọ́ tí ẹ̀ ń sọ̀rọ̀ yẹn wípé ṣé ẹ̀gbọ́n yìí ṣé ara wa ń bí ni, wípé because àwọn mọ̀ wọ́n dáadáa níbẹ̀rẹ̀ kòdó, àwọn jọ wà níbẹ̀rẹ̀ kòdó. Mo á ṣàlàyé, mo ní kì í ṣe nínú mẹ́mbà, ṣùgbọ́n ó jẹ́ ẹnìkan tó wà lọ́dọ̀ wa ń bí. Ẹ wá ní ó ràn wá lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ ni, tó gbogbo ìgbà tẹ́ ń sọ̀rọ̀ omi, tẹ́ ń sọ̀rọ̀ kínní, òun ló ń bá wa lọ sọ́tún, tó ń bá wa lọ sósì, òun lẹ fi include ẹ̀ ní ọjọ́ yẹn. Ìyẹn ní pé kì í ṣe pé bóyá ẹnìkan ló forúkọ ẹ̀ sí. Màmá tí àwọn náà dẹ̀ wá látọ̀dọ̀ Sunday Ọláìtàn, ọjọ́ tí wọ́n lọ yọ Sunday Ọláìtàn wò ní ṣọ́ọ̀bù pé àwọn fẹ́ mọ ṣọ́ọ̀bù ẹ̀ ni wọ́n rí ìpèníjà màmá. Nínú ìpèníjà màmá ni Ọlọ́run bá dẹ̀ fi àṣẹ látọ̀dọ̀ títí wọn náà wípé ẹ jẹ́ kí a ran màmá náà lọ́wọ́. Nínú ìrànlọ́wọ́ náà lọ́lọ́run bá náà ní kí wọ́n máa wá sí hospital, gbogbo tó bá jẹ́ bí oògùn wọ́n fún wọn. Òun ló jẹ́ kí a ní kí màmá náà wá. Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Lílọ bíbọ̀ yín kò ní bí ara yín mú. Jàǹbá ná, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní ṣẹlẹ̀ sí ẹ ní rí wàhálà o. Gbogbo ẹnikẹ́ni yóò tó bá ń bínú yín, wọ́n máa máa fọwọ́ ara wọn. Ẹni tó bá níbo lẹ́fẹ́ gbé tọ̀dọ̀ tí yín gbà, ọwọ́ ara wọn náà fi máa máa ṣe. Yíyọ wọn ní yíyọ ni wọ́n ní òkè ní ẹmú ń ru sí lókèlókè lọ́rọ̀ yín máa máa lọ lọ́la Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣeun.
Níjọ́ kan ẹ wá bí, àwọn náà wá bá mi nígbà tí wọ́n rí mi bí mo ṣe ń rìn. Lọ wá pè mí sí ibi pé kí n wá bá yín, pé nǹkan tí pé kí n wá bá yín ṣàlàyé nǹkan tí ẹ bá máa ṣe sí.
Editor Mr. Kabiru ló jẹ́ kí n mọ̀ gẹ́gẹ́ pẹ́sẹ̀ ń lóye.
Òótọ́ ni. Sọ́nà wá bá mi pé nǹkan tí n bá máa ṣe, pé kí n ṣàlàyé fún yín. Àwọn náà lè dáhùn pé kí n jẹ́ kí wọ́n gé ẹsẹ̀ tó tọ́ dẹ̀ tí ń dà mí láàmú gbogbo àmọ́ mi ò.
Tí tán ṣàfiwá gé báyìí.
Títọ́ wá fi wá gé ẹsẹ̀ yìí.
Ok.
Mo dúpẹ́ lọ́wọ́ yín ní ìgbésí ayé mi. Pé mo sọ pé mi ò lè exist.
Kò tọ́pẹ́, ká fi ògo fọ́lọ́run. Èdùmàrè ní ká yìn. Gbogbo ọpẹ́, gbogbo ògo f'Èdùmàrè, ọba tó jẹ́ kó ṣeé ṣe. Bí mo bá wá bí níjọ́ tí mo ń bọ̀ yẹn rẹ̀ pé ráìsì àpò kan péré mo gbé dání. Tí ẹlòmíì ò bá sọ páwọn náà fi tiwọn sí, kò ní lè tẹ̀síwájú. Kí ló fà á tí wọ́n fi jẹ́ kó tẹ̀síwájú? Èdùmàrè dìídì fi ìfẹ́ tèmi náà sínú àwọn olólùfẹ́ ìkànnì mi àti ìgbàgbọ́ nínú mi ló jẹ́ kí wọ́n lè sọ pé jẹ́ ká fún un, àmọ̀ pé yóò fi jíṣẹ́ tó fi ń tẹ̀síwájú. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo àwọn nǹkan yóò ní ṣeé ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ọpẹ́ yìí pátápátá ọ̀dọ̀ Ọlọ́run la ó dá padà sí, tó fún mi ní ìmọ̀ láti lè sọ pé kí n ṣe, tó tún fi èèyàn like minds tó fi yí mi ká láti lè jẹ́ pé ká jọ ṣe, tó tún fi àwọn ẹlẹ́yinjú àánú tó tún fi rọ̀gbà yí mi ká láti fi lè jẹ́ kó máa ṣeé ṣe. Gbogbo ẹ̀ kọjá òye ẹ̀dá. Èdùmàrè ló ní gbogbo ọpẹ́, gbogbo èyìn, gbogbo ògo lọ́dọ̀, torí pé èmi ò jẹ́ nǹkan kan. Ọlọ́run ṣeun, torí àánú ẹ̀ dúró títí láéláé. Ṣeun. Bàbá ńkọ́? Bàbá tí wọ́n ní wọ́n máa ní láti dọ́dọ̀ wọn káàkiri.
Wọ́n lè máa fáwọn ọmọ ẹ̀ lóúnjẹ nísìn.
Ẹ jẹ́ kó máa fáwọn ọmọ. Ah, brother mi, ẹ pẹ̀lẹ́, báwo ni school? Olúwa ṣeun. Yes sir. Àmín, àmín. Yes sir. Yes sir. So ẹ fẹ́ wọlé ẹni two báyìí. Ajásáyọ̀.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́wọ́ kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́wọ́ kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá.
Òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ṣeun púpọ̀, ìfẹ́ tí ẹ ní ga mo more o. Ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.